Mo kí Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé lé téńté, ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí, Ìgbòho mọ̀rí, ọmọ alágbàdo òde, ọmọ ládéládé ládé, Aláàfin ọ̀ládé adé aládìkó lágbà fáláàfin Ìgbòho ṣà. Bàbá, mo kí yín o. Yẹ wọn máa bú ọ èbú òso. Ọ̀rọ̀ rẹ ti dà gẹ́gẹ́ bí ẹyin díẹ̀ ní omi tá a dà sẹ́yìn díẹ̀ la kọ̀ mọ́ là. Omi tá a dà sẹ́yìn díẹ̀ tá a dà sí la kọ̀ mọ́ la, yóò sàn wálẹ̀ ni. Àdìsá ọmọ Adéyẹmọ, òkìkí tó ní òtí tó kólódùmarè túbọ̀ bọ́ wà mí sí kọ́ wá rí ọjọ́ orí, àlàáfíà, ẹ̀mí gígùn, kólódùmarè jẹ́ kó orí fi lòkìkí tólódùmarè ń gbé bọ̀ wáyé. Mo kí bàbá mi Professor Banji Akíntóyè, alànà fúnra Yorùbá pátápátá. Bàbá, mo kí yín o, ọjọ́ yín á túbọ̀ dálẹ́. Mo wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko àti lẹ́yìn odi. I saw your different messages. Ten lómiyalé ó ti tójọ́ mẹ́ta. I appreciate every one of you. And I'm not taking that love for granted. Thank you so much. May the Almighty God continue to bless you all and love you as you love me. I came across a video ní èní, ẹ jẹ́ ń pè lánàá, tí mo sì wò wípé ó tọ́ ká fèsì lé lórí, torí tá a bá ní kí wèrè ó ṣòkú ìyá ẹ̀ bọ́ bá ṣe wù ú, tó bá lọ rèé sún jẹ ọ̀hún rẹ̀ ò ní fún alóore ọ̀fẹ́ àti sunrun àsùngbádùn nínú ilé. Ìdínú tá a fi dá yín lóhùn. Ẹ̀yin ọmọ rẹ̀ Gani Àdàmú, ọmọ ọ̀sán ni yín tí ń kó pọ́npọ́ báyà ẹ̀. Ẹ dẹ̀ ti ṣe kí ni, ẹ ti gungi rékọjá ewé, ẹ ti tọpa odò tí ọ̀yẹ́, ẹ ti pàdé Olúwẹ̀rí. Màá fún yín lésì. Yes, mo ti ń wo fídíò tẹ́ ń ṣe fàdìsá ọmọ Adéyẹmọ látìgbà tó lóye Sunday Ìgbòho tá ti kéde àtìlẹ́yìn rẹ̀, gẹ́gẹ́ bíi tó ti kéde àtìlẹ́yìn rẹ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé kí bàbá ọmọ gbọ́n sọ́hún lórí ipò ààrẹ tó lódùmarè tó fi wọ́n sí. Bẹ́ẹ̀ sì fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ṣe ẹ̀kejì. Kí n tó wá play fídíò tí mo fẹ́ play yìí, mo fẹ́ kí ẹ̀yin ọmọ Gani, mo fẹ́ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ prove me wrong lórí ọ̀rọ̀ tí mo sọ yìí, tí mo fẹ́ sọ yìí, wípé Gani Àdàmú tá a fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, election tá a ṣe kọjá yìí ní 2023, ṣé kìí ṣe pé ó kéde fún àmọ́ ẹ̀yìn rẹ̀ pé ká lọ rèé ṣe àtìlẹ́yìn fún Peter Obi, ẹni tó jẹ́ Ìgbò? Ẹ dá lóhùn. Bẹ́ẹ̀ bá sì ní òrí bẹ́ẹ̀, ẹlẹ́rìí wà. Lára ẹlẹ́rìí tó wà ní Comrade Rotimi Olúmọ, ẹni tó jẹ́ gómìnà fún ẹgbẹ́ OPC ìpínlẹ̀ Ọ̀yọ́ ńgbà náà kan tó lọ sí New Era. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ sì rántí tẹ́ ẹ̀ gbàgbé, àṣẹ tí Gani Àdàmú tó pa wípé ká lọ rèé ṣàtìlẹ́yìn tó lóòrè fún Peter Obi ńlọ́fàá tí Comrade Rotimi Olúmọ tó fi yarí pé èé ṣe, ọmọ Yorùbá lòun, òun ó ṣe wá ṣàtìlẹ́yìn fún Ìgbò, òun ó ṣe ṣe àtìlẹ́yìn fún Ìgbò. Ìdínú tó fi yapa tí Rotimi Olúmọ tó fi lọ sí New Era. Ǹjẹ́ nu yín wá gbọ̀rọ̀? Ǹjẹ́ tó bẹ́ẹ̀ sẹ́nu yín, ẹnu yín wọ́tọ̀wọ́tọ̀ òṣì tí ń pọtọ́ lẹ́nu sógbọ̀rọ̀ kẹ́ wá máa sọ̀rọ̀ sólóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ?
Ipò kéde àtìlẹ́yìn fàṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìgbà tójú ń pọ́n ìran Yorùbá, àwòdì májàsọ́lá bárẹ̀ Yorùbá rà. Ìgbà tí gbogbo ẹ di rúdú rúdú rúdú, tí omi àlàáfíà lẹ Yorùbá, tí ètò ààbò ilẹ̀ Yorùbá tó di fíágán fíágán, àmọ̀rẹ́gùn tí jàre Ọ̀nà Kakanfò àfi ọmọ tẹ ọ̀pá yìí náà ni bí aláfiṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ti sọ fún yín tipẹ́tipẹ́ lọ́pọ̀ ọ̀gbà wípé Gani Adams yọ̀ yẹ lọ́síwájú ìran Yorùbá. Kọ́lọ̀ fọ̀rún kẹ́ bàbá mi Àtàndá Ọláìwọlá. Àṣìṣe kan tí mo kà gẹ́gẹ́ bí àṣìṣe, èyàn ní bàbá èèyàn ṣàṣìṣe, àmọ́ àṣìṣe tí mo lè ní mo rí ìní mi máa gbé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò fún Gani Àdàmú. Gani ò nípa fúnra Yorùbá rí. Gani Adams ò nípa fúnra Yorùbá rí náà. Mo sì ti sọ fún yín, mo lẹ́ ẹ ti gungi rékọjá ewé, ẹ ti tọpa odò tí ọ̀yẹ́ ti pàdé Olúwẹ̀rí. I kept silent not because of anything but because mi ì fẹ́ sọ̀rọ̀. Àmọ́ mo wá rí i pé dùndú yín ńlá tá a pọ̀ jù. Ìwọ tá a fi sàrí Ọ̀nà Kakanfò tó o kéde àtìlẹ́yìn rẹ fún Peter Obi tó jọmọ Ìgbò, tó ẹ wá lanu ní ìsìn táwọn ọmọ rẹ wá ń bọ́ ta lọ́kọ̀ọ̀kan èjì èjì ìpè Ìgbòho òòṣà Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ ó ṣe kéde àtìlẹ́yìn rẹ̀ fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ wá jẹ́ ń bi yín léèrè, ẹni bá gba nígbà òjò, ṣé bá a bá gbà ń gbà ẹ̀rùn, ṣé ní tó burú wà ń bẹ̀ ni? Ẹni gba nígbà òjò, tá a bá gbà ń gbà ẹ̀rùn, ṣé ní tó burú ń bẹ̀ ń bẹ̀ ní ẹ̀yìn wèrè? Ìgbòho was in exile for good 4 years plus. Ìlólóyè Sunday Ìgbòho òòṣà òfin lóore ọ̀fẹ́ láti máa wà nínú ilé rẹ̀ ní Sókà. Gani Àdàmú àtẹ̀yìn ikọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ipa kílẹ̀ kó lórí kí Ìgbòho tó ń jà fúnra Yorùbá lórí kó lè jáde nínú àhámọ́ tó wà? Ipa kílẹ̀ kó? Ẹ jẹ́ mọ̀ ẹ nípa kankan tẹ́ ẹ kó. Kàkà bẹ́ẹ̀, yẹ̀yẹ́ lẹ̀ ń fàdìsá ọmọ Adéyẹmọ ṣe ń gbà náà. Abẹ́ ẹ ti gbàgbé ni? Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ á rán yín létí. And one thing you should know, ká ní Fúlàní ló padà jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣàtìtì, ẹ̀yin kan ṣe ń ṣàtìlẹ́yìn f'Àtìkù, tẹ́yìn kan ń ṣàtìlẹ́yìn fún Peter Obi, ká ní kanú àwọn méjèèjì ló padà wọlé gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, ó ṣeé ṣe kólóyè Sunday Igboho ṣàwọn má lórí ọ̀fẹ́ àti gbóòórùn ilẹ̀ Yorùbá mọ́, torí pé wọn ò ní fojú re, wọn à ní fi wò wọ́n. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò wá ṣiṣẹ́ wá, kò wo tèébú tá a ti bú lọ́pọ̀ ọ̀gbà. I was one of the people. Ẹ lọ máa wo àwọn fọ́nrán tí mo ti ṣe sẹ́yìn sẹ́yìn, mo bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dáadáa. Ọba wo ni mi ń bú? Tá a là sọ̀rọ̀ sí? Ẹ dá lóhùn pé èèyàn kan báyìí ó là sọ̀rọ̀ sí, ẹ jẹ́ á mọ̀. Àmọ́ ńgbà tá a pààrọ̀ inú wa, tá a pọ̀dọ̀ fi, tá a wò wípé oko tá a ń lọ yìí, Olódùmarè ọmọ ìyá ló kó àánú. We make a U-turn. Ó tiẹ̀ jẹ́ pé U-turn tá a make ń gbà yẹn, ọ̀pọ̀ ẹ̀yin ọmọ Yorùbá ò understand. Ẹ fi sọ wá lórúkọ bú àdẹ̀gbà, ẹ accept ẹ̀, torí wípé ẹni tó bá rí i pé èèyàn ṣàṣìṣe, tó bá correct èèyàn tàbí tó bá bínú, ó fẹ́ràn èèyàn ni. Àdẹ̀gbà gbogbo èébú gbà náà àgbà sára, torí pé ẹ̀rí ń tà ń rí àbálọ bẹ́ẹ̀.
Now, Ìgbòho wá wà láhàámọ́, ọ wà láùsáìdì ní Benin Republic, wọ́n ń ṣọ́tù láàrin Benin Republic àti Germany fódìdí ọdún 4 àtoṣù bíi mélòó kan. Bàbá mi Ọba Senator Rasheed Adéwọ̀lú Ládọjà, bàbá wa wò pé ọmọ ẹni ò ní burúburú ká lè fẹ́kùn pàjẹ́, bẹ́ẹ̀ ọmọ ẹni ò sì ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ọ̀ní ti ń bá iṣẹ́ yìí bọ̀, àmọ́ ńgbà tó Lódùmarè ò tí ì kádàrá kí bàbá mi Senator Rasheed Adéwọ̀lú Ládọjà kó gorí àpèrè gẹ́gẹ́ bí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ìwọ̀nba làṣẹ tó wà. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, tẹ́ ẹ sì rántí, tẹ́ ẹ gbàgbé, Senator Rasheed Adéwọ̀lú Ládọjà pẹ̀lú His Excellency Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n jọ ṣe gómìnà. Ìfẹ́ tó lóòrìn sì ń bẹ láàrin wọn gẹ́gẹ́ bí business associate. Kété ní bàbá mi Senator Rasheed Adéwọ̀lú Ládọjà di Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, wọ́n make sure pé àwọn kàn sí Kábíyèsí Ọ̀nìrìṣà Àrólé Oòduà. Wọ́n dẹ̀ discuss, and the next thing, bàbá mi Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà gbéra, ó dìlú Àbújá. Wọ́n lọ rèé bá president sọ̀rọ̀. President sì ṣe kíni? Ó ní májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ ọmọ bọ̀ọ́lé, ẹ̀yin olórí ibú kan, inú yín ọ̀wá dùn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá dunnú sí freedom olóyè Sunday Ìgbòho, ẹ̀ ní lómìnira láyé yín tẹ́ fi kú. Ọdún 4 in exile. Do you know what it takes? Do you know the agony he has passed through? Ṣé ẹ mọ nǹkan tó lóyè Sunday Ìgbòho ṣáà fojú winá? Jẹ́ ẹ mọ tó fojú winá fọdún 4? Ọ̀pọ̀ yín ń bẹ, ẹ̀ ń sùn tìyàwó yín, iṣẹ́ ìṣe yín ń lọ, gbogbo nǹkan yín pátápátá ní lọ bẹ́ẹ̀ ti kọ̀wé ẹ̀. Ìgbòho ṣà ò lóore ọ̀fẹ́ láti ṣe nǹkan kan. Àpò àsùnwọ̀n rẹ̀, ìjọba gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan rẹ̀, wọn yóò lé access sí. Mo sọ nínú ètò tí mo ṣe kọjá lọ pé mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tó jẹ́ nǹkan, yálà fóònù ni o, yálà nǹkan ni o, tíjọba seize lọ́wọ́ wa, wọ́n ti dá padà. Ẹ wá ní a máa support irú ìjọba bẹ́ẹ̀, ẹ ti yá wèrè, ayé ń ṣe yín. Now, I've come across different videos lẹ́yìn tẹ́ ẹ fi ń attack olóyè Sunday Igboho. Ara rẹ̀ rèé tí màá play fún yín. Ó rèé.
Ìgbòho nbọlẹ̀ wà APC.
Mò ń bọ̀.
Progress. Ayé ti bàjẹ́, ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí. Ọlọ́run bẹ́ẹ̀ ṣí àwọn ọmọ Yorùbá kan lọ́nà, Ọlọ́run máa ṣì í lọ́nà bẹ́ẹ̀, Ọlọ́run á ṣí àwọn àṣẹ ẹ lọ́nà. Mo ti mọ̀ náà pé ọjọ́ alẹ́ alábòsí kò ní ìtumọ̀, ọjọ́ alẹ́ kò lè ní ìtumọ̀. Ó parọ́ fáwọn èèyàn, gbogbo ohun tó sọ pé Ọlọ́run tó lẹ̀mí ẹ̀ ń gbọ́, bàbá tó kíní kan tó lẹ̀mí ẹ̀ ń gbọ́. Ó fẹ̀mí ẹ sílẹ̀ fún Yorùbá ni, ó fẹ̀mí ẹ jí. Ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ nírí àṣẹlẹ̀ bóyá ṣẹlẹ̀ mọ́ ẹṣin dọ́là àwọn ẹgbẹ́ yẹn ń sìn, kò ṣẹlẹ̀ mọ́ nìyẹn. Pẹ̀lú tó ń pariwo, tó bá lè fún ẹ ní freedom, òwò ready láti lead the Yorùbá nation tó wá di APC nation báyìí. Mo sọ fáwọn èèyàn láti gbà, mo ní máa ń sọ fáwọn èèyàn, kéèyàn kọ́kàn tí ó máa sọ pé òun pè bọ́, òun máa ń pè bọ́ báyìí. Ojú ta ló pè bọ́ yẹn rí? Kó ló dẹ̀ ti wà ló ti pè bọ́ yẹn? Ẹlẹ́tàn ni ẹ. Àbàtà àwọn èèyàn kì í fúra sí ẹ, wọ́n á ti ọ̀pọ̀lọpọ̀ á ti mọ̀ ọ́n sìn, because àwọn bàbá tó ń tẹ̀lé, bàbá tó tó ń tẹ̀lé káàkiri sí bí wọ́n náà máa lọ di party chairman fún APC náà nísìnyí. Mi mọ ohun tó fẹ́ belong sí ní tí wọ́n sìn. Èwo lórí burúkú jẹ́ pé nǹkan tó fẹ́ jẹ ló wá. Àwọn olóṣèlú náà kan ṣọ́ra ò. Ṣèyí Tinubu, ẹwẹ́ yín yín gbogbo yín o, ọkàn mi o, èmi ò ń ṣe olóṣèlú bọ̀dẹ̀. Ẹwẹ́ yín yín o, wọ́n ti dé o, wọ́n ti dé sọ́dọ̀ tí náà nìyẹn. Ẹni tó lè tán gbogbo ilẹ̀ Yorùbá, kí ló fẹ́ yín ṣe? Bọ̀dẹ̀ yín wá bò ẹ̀ ní máì láti bá wèrè nísìn. Mo mọ̀ pé Tinubu kan lọ́pọlọ. Ẹni tó sọ pé tó bá wá sí Tinubu wá sí Ìbàdàn, máa yìnbọn fún lẹ́yìn. Òun ló lóhun tó tẹ̀lé lẹ́yìn sí pé Tinubu lòun ṣe. Bàbá mi Olúbàdàn lọ́rọ̀ mi, bàbá mi kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọ́n bá ra yí Ládọjà. Mo dẹ̀ tó fẹ́ bẹ́ẹ̀ iná sùn tọrọ tẹ́ bá máa gbọ́. Wọ́n fi lẹ́nu tó dé bóṣe kan sí ohun tí mo ti bẹ̀rẹ̀ sí róṣìṣì tó ti ń lórúkọ yín pẹ̀lú ẹni kọ́ lọ dalẹ̀ tó kọ́ lọ gbalẹ̀ kan Ìbàdàn. Ẹ̀lẹ́ni àwọn developers tó wà ń Ìbàdàn, Sunday tí wọ́n forúkọ yín ní wọ́n lára.
Bí máa ń ṣe nìyẹn, ìwà ẹ̀ nìyẹn. Wọ́n máa ń fi gbà bùkún ni. Kí ẹ sọ pé òun ló ń jagun Mọdákẹ́kẹ́, òun ló ń pa gbogbo fẹ̀rún. Ẹ̀ ní pé wèrè ni pẹ̀lú orúkọ tó ń pè ó. Ẹ ṣọ́ra fún gidi gan ni, ẹ ṣọ́ra fún. Ẹ tó lọ gbé mọ́tò tí ò lẹ́ńjìn, tí ò ní nǹkan kan, tó bọ̀ kún lọ́dà tó gbé kalẹ̀ nígbà yẹn máa wọnú ẹ̀. Ó yá, mú fún mọ́tò ń sìn, kò ní mọ́tò start mọ́, kò ní lọ́ọ̀bì kan mọ́. Èyí ti bọ́ọ̀lẹ̀, àwọn èrò wà ní mọ́tò ń sìn kan, ó ti dèrò lẹ̀. Ọlọ́run ní fírí fún ẹ o.
Now, mo rò pé lórí ọ̀fẹ́ láti wo fídíò yẹn, but I will replay it. Màá tún play kẹ́ ẹ lè túbọ̀ gbọ́n tó wí dáadáa kí n tó wá fèsì lé lórí. Ó rèé.
Ọ̀rọ̀ ẹ̀ka sọ àgbálẹ̀ o. Ìgbòho ńbọ̀lẹ̀ wà APC Progress, ayé ń ti bàjẹ́. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, Ọlọ́run bẹ́ẹ̀ ṣí àwọn ọmọ Yorùbá kan lọ́nà, Ọlọ́run máa ṣì í lọ́nà bẹ́ẹ̀. Ọlọ́run á ṣí àwọn àṣẹ ẹ lọ́nà. Mo ti mọ̀ lọ pé ọjọ́ alẹ́ alábòsí kò ní ìtumọ̀, ọjọ́ alẹ́ kò dé ní ìtumọ̀. Ó parọ́ fáwọn èèyàn, gbogbo ohun tó sọ pé Ọlọ́run tó lẹ̀mí ẹ̀ ń gbọ́, bàbá tó nǹkan tó lẹ̀mí ẹ̀ ń gbọ́. Ó fẹ̀mí ẹ sílẹ̀ fún Yorùbá, ó fẹ̀mí ẹ jí. Ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ ní yà ṣẹlẹ̀, kò yá ṣẹlẹ̀ mọ́. Ẹ ṣí dọ́là àwọn ẹgbẹ́ yẹn ń sìn, kò ṣẹlẹ̀ mọ́ nìyẹn. Ìbáraẹni tó ń pariwo, tó bá lè fún ẹ ní freedom, òwò ready láti lead the Yorùbá nation, ó ti wá di APC nation báyìí. Mo sọ fáwọn èèyàn láti ìgbà yẹn, mo ti máa ń sọ fáwọn èèyàn, kéèyàn kan kàn jí kó máa sọ pé òun pè bọn, òun máa ń pè bọn báyìí. Ojú ta ló pè bọn yẹn rí? Bó lọ́dẹ̀ ti wà tó ti pè ìbọn yẹn? Ẹlẹ́tàn yẹn àbàtà àwọn èèyàn kì í fúra sí ẹ. Wọ́n á ti ọ̀pọ̀lọpọ̀ á ti mọ̀ sí, because àwọn bàbá tó ń tẹ̀lé, bàbá Akíntóyè tó ń tẹ̀lé káàkiri sí pé wọn náà máa lọ di party chairman fún APC náà nísìnyí. Mi mọ ohun tó fẹ́ belong sí ní tí wọ́n sìn. Ìwọ lórí burúkú tẹ́ pé nǹkan tó fẹ́ jẹ ló ń wá. Àwọn olóṣèlú náà kan ṣọ́ra Ṣèyí Tinubu. Ẹwẹ̀ yín yín gbogbo yín o, kò kàn mí o, èmi ò ṣe olóṣèlú bọ́dẹ̀. Ẹwẹ̀ yín yín o, wọ́n ti dé o, wọ́n ti dé sọ́dọ̀ tí náà nìyẹn. Ẹni tó lè tán gbogbo ilẹ̀ Yorùbá, kí ló fẹ́ yín ṣe? Bọ̀dẹ̀ yín wá bò ẹ̀ ní máì láti bá wèrè nísìn. Mo mọ̀ pé Tinubu kan lọ́pọlọ. Ẹni tó sọ pé tó bá wá sí Tinubu wá sí Ìbàdàn, máa yìnbọn fún lẹ́yìn. Òun ló lóhun tó ń tẹ̀lé lẹ́yìn sí pé Tinubu lòun ṣe. Bàbá mi Olúbàdàn lọ́rọ̀ mi, bàbá mi kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọ́n bá ra Àjí Ládọjà. Mo dẹ̀ tún fẹ́ bẹ́ẹ̀ iná sùn tọrọ tẹ́ bá máa gbọ́. Wọ́n fi ilẹ̀ ní bóṣù kan sí ohun tí mo bẹ̀rẹ̀ sí róṣì ṣe tọ́jú lórúkọ yín pẹ̀lú ẹni kọ́ lọ dalẹ̀ kọ́ lọ balẹ̀ kan Ìbàdàn. Ẹ̀lẹ́ni àwọn developers tó wà ń Ìbàdàn sọ́ni tí wọ́n forúkọ yín ní wọ́n lára. Bó ṣe máa ń ṣe nìyẹn, ìwà ẹ̀ nìyẹn. Ó máa ń fi gbà bùkún ni. Kí ẹ sọ pé òun ló ń jagun Mọdákẹ́kẹ́, òun ló ń pa gbogbo fẹ̀rún. Ẹ̀ ti pé wèrè ni pẹ̀lú orúkọ tó ń pè ó. Ẹ ṣọ́ra fún gidi gan ni, ẹ ṣọ́ra fún. Ẹ tó lọ gbé mọ́tò tí ò lẹ́ńjìn, tí ò ní nǹkan kan, tó bọ̀ kún lọ́dà tó gbé kalẹ̀ nígbà yẹn máa wọnú ẹ̀. Ó yá, mú fún mọ́tò ń sìn, kò ní mọ́tò start mọ́, kò ní lọ́ọ̀bì kan mọ́. Òbí ti bọ́ọ̀lẹ̀, àwọn èrò wà ní mọ́tò ń sìn kan, ó ti dèrò lẹ̀. Ọlọ́run ní fírí fún ẹ o.
Now, mo rò pé ẹ gbọ́n tí arákùnrin yìí wí. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tó sọ, ó ní wípé Olólóyè Sunday Igboho ṣá, ó ní onípolóyè Sunday Igboho ṣá, ó ní wọ́n kó àwọn ọmọ Yorùbá ṣìnà pé wọ́n láwọn ó dogun, wọ́n láwọn ó dọ́gbọ̀n, wọ́n láwọn ó di kòkò bàbá àsásùn. Ó ní pé olóyè Sunday Igboho ṣàfẹ̀mí wọn búra pé tá bá ti fáwọn lómìnira, àwọn máa ṣe Yorùbá Nation, àwọn gbà sí àná Yorùbá Nation sókè. Ṣe é rí wípé ẹni tó sọ̀rọ̀ yìí, ọkùnrin tó sọ̀rọ̀ yìí, ó ti forí gbálẹ̀. Now, ilé olóyè Sunday Igboho ṣà tí wọ́n kọlù ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021, ẹ jẹ́ bí olórí burúkú tó ṣe fídíò yìí léèrè pé torí kíni? Ṣé torí polóyè Sunday Igboho ṣàjálè ní? Ṣé torí polóyè Sunday Igboho ṣàfipá báyàn sùn ní? Ṣé torí polóyè Sunday Igboho ṣà olùgbájú ẹ̀ ní?
Àbí ṣé nítorí pólóyè Sunday Igboho ṣàpààyàn ni? Ṣebí torí pólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàjà fún ìran Yorùbá lórí pé ẹ má pààràn mi mọ́, bẹ́ẹ̀ bá ti wá mọ̀ pé ẹ lè dáàbò bò ràn mí, ẹ fún wa lómìnira. Ṣebí torí ẹ̀ náà mọ́lóyè Sunday Igboho ṣàṣì? Ṣebí torí ẹ̀ náà pàdògán àtàfà àfàtà ìtànkóró àwa ìrèlú Àbújá sí? Àdéhùn ìlérí wo wá lolóyè Sunday Ìgbòho ṣá ṣe tí ò múṣẹ? Ẹlẹ́ẹ̀kejì nínú èsì rẹ̀, Ìgbòho Òòṣà has never been a pretender. Ó ṣọwọ́ báyìí ni torí day one nínú ọ̀rọ̀ tó sọ pé olóyè Sunday Igboho ṣá sọ pé òun ó yìnbọn lu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn tá bá wá ṣe campaign. I did that video. Kò ní dá fún ẹ. Èmi mo ṣe fídíò yẹn náà. Ìjọ orí award tó ń ṣe nìbàdàn òun lọ́jọ́ ọ̀rọ̀ yẹn. Kí dẹ̀ lọ̀rọ̀ tó lóyè Sunday Igboho ṣá sọ lọ́jọ́ náà? Ọ̀rọ̀ tá a sọ ni wípé wọ́n ní olóṣèlú làwọn tòdì kọ́, pé àwọn náà sì làwọn olóṣèlú máa ń pè tí wọ́n bá nílò ààbò láti lọ sí campaign. Wọ́n wá ní tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ dáàbò bò wá, ṣe bẹ́ẹ̀ ń bọ̀ wá fún bò, ẹ rí tójú yín ó rí, a máa ṣídìí ilẹ̀ fún yín ni. Kì í ṣe pólóyè Sunday Igboho ṣà kò sọ out of ìyanràn, ó sọ out of annoyance ni, ìbínú pé ìyà ń jẹ̀ràn Yorùbá. Irú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń gbà náà, wọ́n sì ṣe kíni, wọ́n gbégbèsè lé lórí. Wọ́n ń wòran tí Buhari ti fi ń fìyà jẹ̀ràn Yorùbá, and that was what prompted that statement. Sórí pé o ti ya wèrè. Ẹlẹ́ẹ̀kejì, òmìnira tó lóyè Sunday Ìgbòho ṣàgbà, akitiyan wo ní ikọ̀ Yorùbá Nation ò ṣe lórí kólóyè Sunday Ìgbòho ṣá lè gbòmìnira? And don't forget, we are fighting government. We are not just fighting government, we are fighting Nigeria tó dẹ̀ tóbi jẹ́ anybody lọ. Olóyè Sunday Igboho ṣàtọ́ ọ̀bá gbàgbé, bọ́ ọba rántí, bọ́ ọba sì rántí tó gbàgbé tí làákàyè ò dọ̀bálẹ̀, ìwọ bọ̀bọ̀ yìí, ìwọ ọkùnrin yìí. A state high court nìbàdàn ó dá olóyè Sunday Igboho ṣàláre pé ọ̀nà tán gbà kọlu ilé rẹ̀ kò tọ́, torí pé Ìgbòho ṣá ní ẹ̀tọ́ láti pè fún òmìnira àwọn èèyàn ẹ̀ nínú Nàìjíríà. Wọ́n bá gbàgbé, state high court by Justice Akintola, judgement yẹn fi wáyé. What are you now saying? Akitiyan olóyè Sunday Igboho ṣá, ká ní bí Igboho ṣá ṣe dìde ní làwọn bàbá yín ẹlẹ́nu rírùn bíi Gani Àdàmú ni wọ́n dìde fúnra Yorùbá ni á ti bọ́ lóko ẹrú. Ká ní bẹ́ẹ̀ náà dìde, tẹ́ ẹ̀ máa tẹ̀pa wèrè kílẹ̀, tẹ́ ẹ̀ máa ṣe rándanràndan kí kẹ́ ẹ máa fi ìran Yorùbá gbowó kiri ni, àbá ti bọ́ lóko ẹrú. And you are talking about bàbá bàbá mi, Professor Banji Akintoye. Sorry to disappoint you. At that age, 90 plus, tí bàbá mi Professor Banji Akintoye wà, do you think he's a fool? Do you think he's a dullard like you? Kí ló adúrú bàbá yẹn ká tó fara wọn lẹ̀ wípé ìran Yorùbá agbọ́lọ̀ bọ́ lóko ẹrú? Àmọ́ tá a bá wá ń ṣe wàhálà, tá à ń ṣe ìlàkàkà, tá à ń ṣe ìdààmú, tí kan ọ̀bá tí ì bọ́ sí èyí tó bá kọ́kọ́ kọ́ bọ́ sí ẹjẹ́ agbárùkù tí gbogbo èèyàn náà ló fojú rí wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọmọ Yorùbá ni. Àwọn ará bíi sì ń dà láàmú, wọn fi orí ìjọba yìí ṣe. Yorùbá Nation ló ń fi í Dúpẹ́ Onídọ̀tí olóòórùn Àlẹ́ Abíọ́lá ti jeopardize gbogbo effort gbogbo wa. Now tell me, kí lẹ fẹ́ kí Ìgbòho ṣe? And I'm telling you this, Èmi gbà kọ́ dàlẹ̀ lólóyè Sunday Igboho ṣá. Mo gbà pé traitor ni. Ẹ ti pa wá náà bẹ́ẹ̀, inú mi dùn pé ẹ ti pe bàbá mi náà bẹ́ẹ̀, inú mi dùn. Bọ̀ ibi olóyè Sunday Igboho ṣá wá bá dé yìí, ẹ̀yin olórí ibú wọ̀nyí tẹ́ ń bà Igboho ṣá lórúkọ jẹ́ yìí, mo fẹ́ kẹ́yìn náà wá ṣe kí ni kẹ́ ẹ gbé láti bẹ̀. Ẹ tọ́ba gbọ́, mo dénú ọkọ̀ mo sinmi o, àdénú ọkọ̀ á sinmi, adénú ọkọ̀ á sinmi o, adénú ọkọ̀ á sinmi. Olóyè Sunday Igboho ṣá ti sinmi báyìí. Yes, ẹ̀yin tẹ́ ẹ wá mọ̀ pé ẹ lágbára, tẹ́ ẹ já kíkanjú, ẹ̀yin ẹran, ẹ̀yin náà ẹ bọ́ta pẹ̀lú family yín náà, ẹ bọ́ta pẹ̀lú family yín. You can continue from where he stop. Instead tẹ́ ẹ fi ń bu káàkiri, instead tẹ́ ẹ fi ń backbite, tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ kòbákùgbé sólóyè Sunday Igboho ṣá, ẹ bọ́ta náà, ẹ bọ́ síta kẹ́ ẹ ṣe kíni, kẹ́yìn náà sapá tẹ́ ẹ bá lè sà. Ẹ̀bẹ́ níyàwó, ẹ lọ́mọ, ìdí ọ̀bá níyàwó tí ọ̀lọ́mọ nínú yín yọ sá láwọn ọ̀rẹ́, ẹ kó wọn bọ́ta lọ́pọ̀ yanturu. Ẹ̀yin náà ẹ jà fómìnira yìí, àbí kì í ṣe dandan kó jẹ́ pólóyè Sunday Ìgbòho Òòṣà nìkan ìní ọmọ dáriwo pa. Kì í ṣe dandan kó jólóyè Sunday Ìgbòho Òòṣà nìkan ni yóò máa ṣe kíni, ni yóò fi ra rẹ̀ jẹ̀ fúnra Yorùbá. Ẹbí Yorùbá lẹ́yìn náà, ẹ̀yin náà bọ́ ta kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ jà fúnra Yorùbá. Ṣe bí ìran gbogbo wa ni. Ọ̀wá tó lanu gbàgà, o tó wá dáhùn, ó ní wo tiẹ̀ tí kọ́kọ́ bá kábíyèsí sọ̀rọ̀ gan, á ti rí i pé o ò jáde lé ọgbọ́n, ò mú mi ọgbọ́n. Oní Olóyè Sunday Igboho ṣàlẹ̀ oní lóòbó tiẹ̀ tí kọ́kọ́ sọ olóòfẹ́ bá kábíyèsí sọ̀rọ̀ tán bá máa gbọ́ ẹni tó tó ẹgbẹ́ bàbá ńlákú bàbá rẹ̀ sórí pé ò lọ́pọlọ. Oní kò tí ìpòsù kan tó fọlọ́yè Sunday Igboho ṣálẹ̀, wọ́n ti ń gbalẹ̀ onílẹ̀ kínní kan jọ ilẹ̀ ẹ̀bọ lọ́n gbà alólórí ibu nìyẹn. Sọ orí ilẹ̀ tó bá ti lọ́lọ́yè Sunday Igboho pé ilẹ̀ kan báyìí o lẹ́tí rí tólóyè Sunday Igboho ṣáwá fagídí gbà. Sólóyè Sunday Igboho ṣá jẹ́ ajagunbalẹ̀ ni, ọjọ́ ajagunbalẹ̀ dá lóhùn, àbọ̀jẹ́ state agent, àbọ̀jẹ́ land agent. Ilẹ̀ tí èèbá ṣe pólóyè Sunday Igboho ṣàfowó ara rẹ̀ rà ẹ̀ ní rí lórí ibẹ̀ láíláí. Àbí tí family bá wá pé tọ̀ Ìgbòho ilẹ̀ yìí ó kí ńlẹ̀lẹ̀ olóyè Sunday Igboho ṣàǹbẹ̀. He is a very disciplined man. Kí á ló dé tẹ́ ẹ kàn fẹ́ ya àríjẹ́ndì mọ̀dàrú, tẹ́ ẹ fẹ́ ya ọ̀bàyéjẹ́, tẹ́ ẹ kàn ya kàndánù rẹ̀ sí? Sorry to disappoint you. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe second term o. Èmi mọ̀ pé n tó ń dùn yín gangan ni wípé ọ̀rọ̀ ètò ààbò lẹ kóòtù òjíire tán fẹ́ gbé fọlọ́yè Sunday Igboho ṣá tó ti bọ́ lọ́wọ́ àwọn ọ̀gá yín, àwọn Gani Àdàmú ló ń dààmú yín náà. Ní gángan ní ìṣòro tó ń fún yín ní headache. Èyí ọmọ Ọ̀yọ́ rádaràndá kan tó ń comment last time lórí program mi yẹn, bàbá ní aka irú inú ẹrú ọbàjẹ́, ó ní ò jẹ́ kí n lè sọ̀rọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ìbá rán ọ sílé, ìbá rán ẹ sí kábíyèsí. Àmọ́ ǹfẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n bí mi lé ọgbọ́n, mo mú mi ọgbọ́n. Àmọ́ ẹ lọ rèé sagbéjẹ́ mọ́wọ́ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. We are in APC now, whether you like it or not. If that is what you don't want to hear, ìkan náà kọ sórí social media, Sunday Igboho ṣá ó ti join APC, ẹgbẹ́kẹ́gbẹ́ kò ní yẹ gbogbo yín. Èyí tí èsì ẹgbẹ́kẹ́gbẹ́ ò ṣe lọ rescue olóyè Sunday Igboho ṣàkóso fún ní freedom, àbí kò ṣe fún ní freedom? Èmi mọ̀ pé n ti ń dun ọ̀pọ̀ yín ni wípé kò kú ọbẹ̀ yín, ó ti fọ́.
Ọ̀nà tẹ́ ń gbà gbá wọn ọmọ Yorùbá ó ti dí. Ẹ jẹ́ wọ́n gbé security ilẹ̀ Yorùbá fọlọ́yè Sunday Igboho ṣá, ká wá wò ó bóyá Fúlàní apànìyàn àfipábánilòpọ̀, bóyá wọn ní filẹ̀ Yorùbá sílẹ̀. Kí ló ń ṣe yín? Ẹ̀ẹ́dẹ̀ jókòó jẹ́ náà, ẹ̀ẹ́dẹ̀ ṣe làákàyè náà. Kí ni Ìgbòho gbé ń gbá yín? Kí gẹ́gẹ́ ni à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ìjà alára yìí sì tán bọ̀rọ̀. Ìjà alára ni ìjà tẹ́ ń jà àti Gani Àdàmú àti gbogbo fámìlì eléré ibú tẹ́ kóra yín yọ. Ìjà alára ni nà. Ṣégbà tẹ́yìn support Peter Obi ní 2023, ṣé Ìgbòho sọ̀rọ̀ ni? He kept mute. He didn't say anything. He didn't utter any statement. Why are you now bothered? Why are you so concerned? Kí ló ṣe yín? Ẹ̀ẹ́dẹ̀ fi Ìgbòho lẹ̀. He has his own life to live. He has once been a politician and he is back. Kí wá ló dé? Ó ṣàlàyé, olóyè Sunday Igboho ṣàlàyé nínú fídíò tán ṣe gbẹ̀yìn ìdí pàtàkì táwọn ṣe ń ṣe àtìlẹ́yìn fáṣíwájú Bọ́lá Ahmed Tinubu. While he was away for good 4.5 years, gbogbo yín lẹ́ ń sun tìyàwó yín náà, lẹ́ ń ṣe tó wù yín náà. Ṣé ẹ ya wèrè ni? Orí yín ti dàrú ni? Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. I'm very short one. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ má bínú, wọ́n ní ìran Ṣàngó ni yín. Accepted. Ṣé ìran Ṣàngó ti yín, ṣé màdàrú lẹ fẹ́ yà ni àbí òǹtún nǹkan ṣe? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan wọ́n wá sílẹ̀ Ìbàdàn, wọ́n wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì bá ẹ̀yin àti bàbá mi Ọba Sẹ́ńtọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà, wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n bá yín yanjú dúkùú tán nígbàgbọ́ pé bóyá ó lè wà láàrin yín lọ́wọ́ kan. Bàbá mi Ọba Sẹ́ńtọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà sì sọ wípé ó ti tán nù àwọn. Kábíyèsí ọba Ọ̀wọ́ Adé, ẹ̀yin náà ló ti tán la gbọ́. Kábíyèsí ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, kẹ́ ẹ lè mọ̀ kó ti tán lẹ́yìn ìpàdé yẹn tẹ́ ẹ relé tán, ó tún gbé fóònù ó pè yín. Wọ́n wá invite yín sí iftar pé kẹ́ ẹ máa bọ̀ káwọn jọ sínú pọ̀. Kábíyèsí ọba Ọ̀wọ́ Adé, ẹ mà sọ fún ọba Sẹ́ńtọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà yẹn, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, pẹ́ ń bọ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àmọ̀rẹ́gùn tí ń já láàfin èé ṣe kí ni tó dé? Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, ó ṣe fẹ́ wá rí báyìí? Kò bàjẹ́ lórí Adéyẹmí Àtàndá, ikú bàbá yèyé, ó ṣe wá rí báyìí lórí tiyín? Kábíyèsí Ọ̀nìrìsà jẹ̀gbẹ̀nẹ̀bí àti àkún aláṣọ àlàfo gbogbo ọ̀jájá fìdí ọ̀tẹ̀ janlẹ̀, ọba Babátúndé ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì, it is high time kẹ́ ẹ pè pàdé lọ́balọ́ba ilẹ̀ káàró òjíire. A nílò ìfẹ́, ìṣọ̀kan. Ẹ má dá àwọn tí ọba máa sọ̀rọ̀ ló ń bá balẹ̀ Yorùbá lẹ jẹ́. Ọmọ ò lè ga gòǹgò kó ló ń ju bàbá àwọn lọ, kò ṣeé ṣe. Àpọ́nlé iyì tó yẹ ká ẹ fún wọn gẹ́gẹ́ bí ọba lẹ kóòtù òjíire, ẹ ti fún wọn. Kò sí nǹkan tínú àwọn ọba ilẹ̀ Yorùbá ṣe ń dùn láti bá Ọ̀nìrìṣà ṣe kọjá wípé Ọ̀nìrìṣà jẹ́ ẹni ìrẹ̀lẹ̀, ó jẹ́ ẹni ìfẹ́, ó dẹ̀ jẹ́ olóye. Ọba Òwò Adé Àṣẹ àmì Ọlọ́run ó ṣe wáàsí fún yín níjó ní, èmi rò pé ẹ̀ mú lò lára wáàsí yẹn ni. Ṣẹ̀fẹ̀ túlẹ̀ Yorùbá ni àbẹ́ fẹ́ fi sínú ìṣọ̀kan o ìfẹ́.
Èyí tẹ́ bá fẹ́ ṣe ni ká ẹ jẹ́ ká mọ̀. Gbogbo ọba nawọ́ ọ̀fẹ́ sí yín, kàkà kẹ́ nawọ́ ọ̀fẹ́ padà, ọwọ́ ogun lẹ̀ ń nà ẹ̀dùn náà. Empire yín ti wó náà. Kí ni ń jọ̀yọ́ empire? Sẹ́yìn sẹ́yìn wáìnì wa ni Ọ̀yọ́ empire kí ni? Ó ti wó. There is nothing like Ọ̀yọ́ empire again. Alága ọjà òun ló nílẹ̀, ẹ bá ń bẹ̀ ni. Tẹ̀yin bá ṣe dáadáa, tẹ̀ ń kẹ́rù, tẹ̀ ń kẹ́rù mọ́ra, tẹ̀ differentiate ẹrú àtọmọ, Ọ̀yọ́ ò ní fẹ́ pín yẹ́lẹyẹ̀lẹ. Ilé Ifẹ̀ ò ṣe pín. Kábíyèsí ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, gbogbo wa la mọ̀ wípé Ilé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ wọn èkó là. Ọ̀ọ́nìrìṣà gẹ́gẹ́ ló yẹ ká máa pè ní fọgbọ́n tòlú. Wọ́n gbéra, wọ́n lọ rèé bá ọba Mọdákẹ́kẹ́ Ògúnṣùà wípé èéṣe, kí la fẹ́ máa jà sí? Gbogbo nǹkan sì lọ bá a ti kọ̀wé ẹ̀. Ọmọ Mọdákẹ́kẹ́ ń wọnú Ilé-Ifẹ̀, ọmọ Ilé-Ifẹ̀ ń wọnú Mọdákẹ́kẹ́, ìrẹ́pọ̀ tó lóòrìn ó ti wà láàrin wọn látàrí ìfọgbọ́ntòlú làákàyè tọ́ọ̀nìrìṣà lò. Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, èéṣe tẹ̀yìn ọ̀fọ́gbọ́n tòlú? Ká dọ̀bálẹ̀ fáràrà kò ní á mọ̀ ga. Ìbáwa náà lẹ́jọba lé lórí. Bó ti ẹ̀ ṣe pé mi sọmọ Ọ̀yọ́. Bó ṣe pé kí ni? Bó ṣe pé mi sọmọ Ọ̀yọ́. Àmàwá yìí náà lẹ́jọba lé lórí. Ṣé kí ìlú tú ni? Tẹ́ ẹ bá fọ̀rọ̀ ẹnu, tẹ́ ẹ fi ìṣe, tẹ́ ẹ fi wà, tẹ́ ẹ fi túlù, ẹ á máa jọba lórí ilé lásán bí. Kábíyèsí ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹ wá ìrẹ́pọ̀ láàrin lọ́balọ́ba ni. Ìfẹ́ ìníkẹ́ wá láàrin lọ́balọ́ba. Ẹ má jẹ́ ó síjà, ẹ má jẹ́ ó sí dúkùú, ẹ jẹ́ á lòfẹ́ láàrin ara wa. Mo kí yín o, mo dúpẹ́ pé òkun ọ̀sà tó wọ́n ọjọ́ wẹ́wẹ́wẹ́.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi Ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.